Ṣó rò pé mi ò mọ̀ pé o tún ti lọ bá obìnrin míì lájọṣepọ̀?
Báyọ̀ tí bóbìnrin mi sùn ta, Báyọ̀ máa pa mí.
Sí ọjọ́ kankan tí mo lọ ní nǹkan pẹ̀lú obìnrin ta tíyàwó mi ò kí ń mọ̀ ni.
Ṣó rò pé mi ò mọ̀ pé o tún ti lọ bá obìnrin míì lájọṣepọ̀?
Ṣé mo yọ subsidy gbèsè ayé?
Mi ì lè sún bí o.
Wọ́n sọ pé ọkùnrin kọ́ ló máa padà jábàálẹ̀ wa, àmọ́ ṣé wọ́n rò pé àwọn ilé ìṣòro pé wọ́n ready?
Mọ́nàmọ́ná yẹn tèmi àpàjù.
Aláṣejù ni ẹ, bàbá ṣetẹ́.
Lẹ́tí àkókò ẹ̀tẹ̀ mọ́lẹ̀.
Tí kàkan bá rojọ́, ìkà kan ló máa dà. Tí èso bá pàkàn rẹ̀, gbogbo wa lè jíjọ pa. Tí tí bàbá jọ máa wà. Ìyẹn ní kí n mú ọkọ ẹ kí bẹ̀ sí ní ìná. Tó jọmọdé yìí.
Àwọn ṣe máa tutù obìnrin, àwọn obìnrin òun nǹkan ẹlẹgẹ́ ni wọ́n.
Àsìkò ti tó, a máa padà síbi tá a ti wá. Níbo? Ìwọ àti tani? Súdánù mi ì lọ sẹ́ni wẹ̀.
Mo lè rí ejò lórí pé mo lọ bó ejò ó dẹ̀ síra.
Shit.